Ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá wa, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Ẹ wo wàhálà tí olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ti ṣe lórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ kàn máa ní mò ń tẹnumọ́rọ̀ Ìgbòho ni, n ò mọ̀ Ìgbòho rí, kódà àfojúrinjú rí, báwọn náà bá ń rí mi bóyá lórí atẹ́gùn, bóyá lórí afẹ́fẹ́. Àmọ́ ohun tí wọ́n ń tà ń tẹnumọ́ ó sì ní í ṣe pẹ̀lú tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kí ló bí hardship? Ṣé bí àìlè ṣe báwọn àgbẹ̀ wa ṣe ń ṣe, báwọn apẹja wa ṣe ń ṣe, báwọn ọlọ́dẹ wa ṣe ń ṣe, tí gbogbo ẹ̀ dẹ̀ ń rọ̀ṣọ̀mù, tí gbogbo ẹ̀ wọnú ara wọn, èyí tí wọ́n ń kó wọlé wá àfi ń kùn tó wà nínú ilé, àfi ń ṣẹ̀jọ ara wọn. Àmàlà ọ̀ǹtì ìgbà táwọn tá à ń wí yìí tó dé o, wọ́n dá àwọn ọdẹ lọ́wọ́ kọ́, táwọn àgbẹ̀ ló tiẹ̀ wá wọ́ọ̀sì jù. Ẹ jẹ́ ká ibi ìṣáná kíyèsí ògùn bí mo ṣe wí lẹ́ẹ̀kan, ẹ ti bọ́dà pa o. Bọ́dà tẹ padà tì yìí ti nọ́ọ̀tì èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tì ní kò pẹ́ kò pẹ́ yìí, ṣe rí pé àwọn Haúsá ti bẹ̀rẹ̀ riot, àbí ẹ rí pé wọ́n ti ń protest? Ẹ̀ ń sùn lẹ̀ Yorùbá ni. Ohun tí mò ń sọ fún yín, àwọn ọmọ Ìgbò lè sọ pé etí àwọn di sí pé àwọn ò gbọ́, ó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Wọ́n yìí ṣe protest lẹ́nìí, wọ́n riot lẹ́nìí nígbà tí wọ́n sọ pé ebi ń pa àwọn, bí wọ́n bá bí ebi ò bá pa wọ́n ṣe wá protest. Láyé Buhari, bọ́dà tán ti pa yìí ṣíṣí ló wà. Nígbà táwọn ọmọ àwọn tilẹ̀ ń bí ìwọ oòrùn ní tí wọ́n bá ń pariwo pé ráìsì 50 something thousand, ráìsì 40 nígbà yẹn, èèlò ni wọ́n rà lọ́hùn. Àwọn ń gbádùn, wọ́n ń ṣe yọ̀lọ̀, wọ́n ń ṣe yọ̀mì. Wọ́n ti bọ́dà ti ìwọ̀ oòrùn ń bí pa, oúnjẹ ò wọlé, wọ́n ṣí bọ́dà tọ̀hún. Láyé Buhari nìyẹn o. Dàtí sí pé ẹ̀hún ọmọ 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 ajá ló mọ ọmọ tiẹ̀ fún lọ́mú. Àwọn ọmọ tí wọ́n tù lára, wọ́n mọ àwọn ọmọ wọn tẹ́ lọ́rùn, wọ́n ṣe táwọn ọmọ tí wọ́n fẹ́ fún wọn. Kí ló wáá dé? Àwa ló kàn ní wọ́n wí. Ebi ń pa àwọn ọmọ Yorùbá. Àwọn mélòó gan-an? Àwọn mélòó ní pé yẹ pé bíjọba bá gbówó lẹ̀ lẹ́nu pé kán pa fáwọn aráàlú. Bẹ́ẹ̀ bá gbàgbé pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn níṣẹ́ ọwọ́, àmọ́ nísìnyí mélòó nínú wọn ló ń fi iṣẹ́ ọwọ́ ẹ̀ jẹun mọ́? Nígbà tó jẹ́ pé ìlú ò da, ìlú ti gba iṣẹ́ lọ́wọ́ wọn. Púpọ̀ ọmọ iléèwé mi ló ti dọlọ́kadà, púpọ̀ ọmọ ẹni tó níṣẹ́ gidi ń gbà míì, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé ló ti lọ aṣọ alágbàfọ̀. Ẹ̀mọ́ tó ń pè lálágbàfọ̀. Èyí tí mò ń sọ yóò ṣàyè sọ o, ó wà lára èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́, nítorí pé ìyà tó ń jẹ ẹrú ó ti ń jẹ ọmọ bá ń sìn yìí. Láyé ìgbà kan là ń sọ pé ẹnìkan olówó, ẹnìkan ní tálíkà. Ní Nàìjíríà lónìí kò sólówó kò sí tálíkà. Àwọn tó a lè pè lólówó làwọn tó wà nípò ìjọba. Ta ló lè kù gìrì sìn kó lóun fẹ́ lọ ra full tank sínú mọ́tò ní báyìí? Nígbà kan àwọn èèyàn ń gbé 50 litre lọ rà nílé epo tó máa gbé, tó máa ra full 50 litre keg. Taná bí ire kó dánrú ẹ̀wò sí i. Ẹ mọ ẹ tó ń ta ṣíkìn ni ọdún tó lọ ìṣí ìdòta. Ẹ mọ táwọn èèyàn ra ṣíkìn ọdún tá a ṣe December tó lọ yìí, ṣíkìn ẹ̀ kan 15,000 20,000, wọ́n ra ṣíkìn ₦25,000. Kí ló fà, kí ló bí? Wọ́n ló ń jẹ tẹ́dìyẹ ń jẹ hàn. Ẹyin ńkọ́? Ẹyin bẹ́ẹ̀ bá dọ́jà sí ẹyin kan, àwọn oníṣíṣe yìí sìn wọ́n 200 ni o. Bẹ́ẹ̀ bá bá níbi tó ṣìbọn àtà ní 150 fún yín. Tútù ẹ̀ bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sí 150 ni. Ẹyin tó ń bọ́ ẹyin nísìn, crate ẹyin sìn nígbà kan, nígbà tí ayé àwọn ìyá tiwa, wọ́n rà ní 700, kò wọ́n 1,000. Crate ẹyin 1,000. Nísìn almost 4,000, over 4,000 ní crate ẹyin kan sìn. Ó dáa bẹ́ẹ̀ bàbá ń sọ̀rọ̀ minimum wage.
Minimum wage tá à ń sọ̀rọ̀ nípa èyí sìn, béèyàn bá jẹ́ wá gba minimum wage ọ̀hún, ẹ jọ ọjọ́ ọ̀sẹ̀ mélòó ló fẹ́ fi náà? Ẹ má jẹ́ àsọpọ̀jọ́ o, ẹ bàbá àsọpọ̀jọ́ àbìtú àbìlú, ẹ jẹ́ àsọpọ̀ ọ̀sẹ̀ mélòó ní 35,000 ló fẹ́ lò lọ́wọ́ wọn, ọkọ, aya àtọmọ bíi méjì ọ̀ mẹ́ta. Àwọn sójà tí wọ́n jẹ́ recruit tó yẹ pé wọ́n ṣe nǹkan yẹn kó wọnú iṣẹ́ sójà ni, tó wà lójú ogun, tó ń fèsì Boko Haram, 50,000 odidi sójà. Ẹ̀mí wọn ni wọ́n fi ń jikú o. Ẹ̀mí ò dẹ̀ láàrọ̀, bẹ́ẹ̀ mi bá ti já ó já ni. Ṣe wá rí i pé sọmọdé wà nù ọta àbọ̀n wàsó 50,000 tó ṣé bí ó bá ń ṣẹlẹ̀ báyìí, a dẹ̀ ń sọ pé kí wọ́n má gbéṣù mì, kí wọ́n má lọ, kí èṣù má lọ máa yá wọn lò wọ́n sáwọn ibi tí ò jẹ́ kó lò wọ́n sí. Ṣẹ́ni tẹ́bi bá ń pa, ṣé bó ẹni bẹ́ẹ̀ bó tiẹ̀ ń ṣiṣẹ́ ẹ́ tí ò wá rówó tóṣù parí, owó tó ti ṣiṣẹ́ fún tí ò wá rówó yẹn, tí ò kò lè fowó ṣe anything, bọ́n bá wá fi ọ̀rọ̀ lọ, wọ́n gbé nǹkan kan wá fi lọ̀ ọ́ tó jẹ́ ní ìlànà tẹlẹ́sùdé ni. Ẹ jọ̀ọ́, ṣá máa sọ fúnra ẹni bẹ́ẹ̀ pé kó má ṣe é bó bá fi lọ̀ wá, àbí bó bá ṣe láì fi lọ̀ wá, ṣé bá a bá gbọ́ sí i, ṣé bí ẹ̀tọ́ sí wa lẹ́nu? Kọ́lọ́ májàrí tó máa tọwọ́ wa bọ̀ ṣọ̀ọ̀lọ́ ni. Àmọ́ bí ìlú bá tò ní ìfọ̀kànbalẹ̀ máa bá gbogbo ọmọ ìlú. Àwọn ọ̀rọ̀ tí Ọláìyá Igwe sọ yìí, wọ́n sọ pé àwọn kan tí wọ́n ń bá ààrẹ ṣiṣẹ́ ni wọn ò jẹ́ kí iṣẹ́ ààrẹ yọ. Bẹ́ẹ̀ gọ́gọ́ náà ló ṣe rí pẹ̀lú tí mò ń sọ yìí. Ṣe bọ́ ọmọ mínísítà kan ẹ̀hún, ṣé Bíńtà bí bóyá humanitarian minister kan, ọmọ ọmọ ni o, kì í ṣòun o, ẹnu mi àgò, òun gangan ló kó ₦400 billion. Very young lady tó fi jẹ woman minister for humanitarian resources àbí kankan ṣá. Ẹ̀hún orúkọ yà mo gbàgbé orúkọ ẹ̀ ni, ẹ̀hún arán mi létí. ₦400 billion arábòfo pẹ̀lú àwọn owó míì náà tí wọ́n ṣe àwárí ẹ̀, tí wọ́n wá fi àṣekún owó, wọ́n pa gbogbo ẹ̀ pọ̀, oníye tó wọ̀ ọ̀hún jẹ́ nítorí pé ó wà nínú mínísítà. Ẹ wá wọ ẹnìkan tẹ́bi ń pa níta tó bá ń gbọ́rú ẹ̀, kí lè èrò tó fẹ́ wà nínú irú wọn? Ẹ̀yin ìjọba tó wà lórí àléfà, bá a bá wí á kú, bá a sọ̀run là ń lọ. Ìlú ò da, ẹ̀ ṣe yere, ẹ̀ bá bá wa ṣekú dà, ẹ̀ bá bá wa yígbà yí padà fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Àwa mọ̀ kí bẹ́ẹ̀ bá fẹ́ ṣe, ẹ lè ṣe o. Ni mo ṣe máa ń bẹ̀bẹ̀ ní gbogbo ìgbà lórí ètò wípé ẹ máa bá mi pín ètò yìí, bó bá ṣe é ṣe kó dé tí àwọn tó ní ọ̀rọ̀ yìí gangan, káwọn náà gbọ́, kán gbọ́n táwọn aráàlú ń wí, kán gbọ́ ikú tí aráàlú ń sun. Ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn ò lówó lápò, wọn ò rówó ná. Ẹ gbọ́, níjọ́ kan a lọ sí èèyàn wa kan, wọ́n ní wọ́n mú un ní rédíò, àwa wá yọjú síbẹ̀. Nígbà tá a wá dé ta dẹ̀ rí bí wọ́n ní ta oúnjẹ, àwa wá jẹun, arójẹ ajẹ ni o. Ṣe rí tí n bá sọ fún yín pé púpọ̀ àwọn tá a bá tó jọ́lọ́pàá, púpọ̀ nínú wọn, gàárì, ṣúgà, tẹ̀pà la bá wájú wọn. Èmi àtún máa bẹ̀bẹ̀ pé ṣé oníṣẹ́ ìlọ́ba ẹ̀ kó ra pure water fún mi àbí kó ra bottle water fún mi. Nígbà tí bottle water ìwọ́n nìyẹn o, bóyá 150 tó ti di 150, bóyá alẹ́ ní tó lè ṣerú ẹ̀ mọ̀ bọ̀ nígbà yẹn ₦100 ń ta, so àti ₦100 pò kí ni àwọn èèyàn lára nígbà yẹn. Ẹ tọ́jú ọlọ́pàá ìjọba, ẹ tọ́jú sójà o, ẹ tọ́jú àwọn NSCDC. Ẹ gbọ́, àwọn tá a mọ̀ yìí tó yẹ pé wọ́n dáàbò bò lù ú, tó jẹ́ kí wọ́n wà, àwọn ló yẹ kí wọ́n wà lókè téńté nínú gbàyà ìjọba. Àmọ́.
Àmọ́ àwọn senator wa, ṣe mọ̀ pé ní kò pẹ́ tíjọba wo orí àléfà ni wọ́n kó owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lọ fi ra ó níye mọ́tò tí wọ́n lọ rà tí wọ́n há fáwọn tí wọ́n wà ní house. Ebi dẹ̀ ń pa àwọn ọmọ ìlú, ebi ń pa àwọn ọmọ ìlú gidi. Èèyàn tó bá mú 1,000 jáde láàárọ̀, tó bá ti ṣẹ́ 1,000, ayé owó yẹn ti bàjẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ tuntun tún lélẹ́yìí o, bẹ́ẹ̀ bá fẹ́ rajà níta ń sìn, kò sọ ohun tẹ́ bá ntẹ́lẹ̀ rà ní ₦50 ń sìn, bóyá ìṣẹ̀lẹ̀ rẹ̀ pàtí ṣúgà ₦50, ẹ̀pà láwọn bòmíì gan ₦100 ni, ti ṣúgà ní lè sọ. Ẹ gbọ́, kí ni tí wọ́n fẹ́ kí mẹ̀kúnnù máa jẹ gan? Ẹ wo bí pọ̀nmọ́ tó jẹ́ awọ tó jẹ́ àwọn èèyàn máa ń kọ́lẹ̀ lọ́jà nígbà kan, nígbà tí ẹran ò ṣeé súnmọ́ láwọn ìgbà kan, tẹ́jà ò ṣeé nawọ́ sí mọ́, ìdí pọ̀nmọ́ làwọn èèyàn lọ́lọ́ gírírí. Nígbà táwọn onípọ̀nmọ́ wá rí pé ajé ti sọ, àwa ló kàn lọ́wọ́ yìí, bí àṣà ọ̀gá wa lókè, ẹran ò ṣe, ọjọ́ nígbà ẹran ò ṣe kọlù mọ́, ẹja ò ṣe kọlù mọ́, ọ̀dọ̀ wa ìbílẹ̀ wa rọ́ wa, àwọn náà wà bẹ̀ ní kọ́kóńdó máràlú lórí. Ohun tí wọ́n ń tà tẹ́lẹ̀ lówó pọ̀ ọ̀tọ̀, ó wá di tí wọ́n ń gbọ́ owó gele mọ́mọ́ lé lórí. Wọ́n á wá bu pọ̀nmọ́ méjì péré, wọ́n á máa pe pọ̀nmọ́ méjì ní ₦500. Wọ́n á máa purọ́ mépo, wọ́n á máa purọ́ mọ́ mọ́tò. Ẹ bàbá àwa làwa sọ pé wọ́n purọ́ mọ́ o. Àwọn onímọ́tò tó ń repo sí mọ́tò ra ọmọ yẹn tí wọ́n ra o, wọ́n dẹ̀ mọ iye ìrìn tí wọ́n máa rìn láti ibi tí wọ́n ti kó ohun tí wọ́n kó, wọ́n mọ ibi tí wọ́n ń kó bọ̀. So bàbá ni wọ́n ń parọ́, a kàn ń sọ yẹn nítorí pé ìtara tára ló fi ń sọ̀rọ̀ ló ṣe máa ń wáyé bẹ́ẹ̀ pé wọ́n ń parọ́ mọ́, wọ́n ń parọ́ mọ́, kì í ṣe rọ́. Ta ni ìrẹ́pọ̀ lòónú gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí? Kò síná bá a ṣe ń ṣe yìí, epo náà là ń lò, èyí tá à ń lò lénìí, àmọye tó bá dé lóṣù kan, ohun tá a fi ń repo bó bá dín díẹ̀ ní ọgọ́rùn-ún ẹgbẹ̀rún ó dín ní lóṣù kan ni mo sọ. Bó jẹ́ pé kọ̀ọ̀kan náà wọ́n máa fi náà hùn lẹ̀, àmọ́ ṣégbà tó ń filẹ̀ ṣé ó tó gbà tí wọ́n ń pa ni? Ara tó ń paráàlú nígbe nìyẹn. Ẹni mélòó ló lè tan jẹnẹrétọ̀ sínú ilé mọ́? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní jẹnẹrétọ̀ nínú ilé, ó ti bu mọ́nú ilé ni, kì í ṣe pé kò ṣeé lò, kì í ṣe pé kò ṣiṣẹ́ mọ́. Ẹ gbọ́, àmọ́ ṣé omi ni jẹnẹrétọ̀ fẹ́ fi ṣiṣẹ́? Ẹ gbọ́, 3 litres of fuel, 3 litres ni o, almost kò tó 4 litre o, 22,000. Ẹ gbọ́, ₦2,000. Ẹ̀hún epo 3 litre ni ẹ̀hún, kò tó 4 litre o. Ṣe mọ̀ pé full keg yẹn 4 litre wà, 5 litre wà o. Nígbà yẹn wọ́n máa kún lẹ́múlẹ́mú fún wa ni, tó dẹ̀ pé èlà bẹ́ẹ̀ san bíi 250 tàbí 300. Àmọ́ nísìnyí 3 litre bẹ́ẹ̀ bá gbé keg lọ lé epo sí ₦2,000. Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, ẹni tó fẹ́ gbé mọ́tò jáde láàárọ̀ tó lè epo 2,000 naira sí mọ́tò, ṣó lè epo yẹn lè gbé lọ gbé bọ̀? Àwọn á sọ pé ọ̀nù mọ́tò páàkì mọ́tò kò ní í ṣe ní páàkì mọ́tò sínú ilé. Ọlọ́kadà gan náà tó fẹ́ lọ gbé ń gbòòrò, ẹ̀mọ ọlọ́kadà náà sì máa gbé ni. Àwọn tó ń lọ tó ń ṣiṣẹ́ láàrin gbùngbùn láàrin ìlú ní gbogbo ìjọba ìbílẹ̀ káàkiri, àmọ́ tó jẹ́ pé iléeṣẹ́ wọn àárín gbùngbùn Èkó lọ́hùn ni, ẹ bèè lọ́wọ́ ọrú wọn yìí, ẹkú ẹkún wo ni wọ́n ń sun? Ọ̀pọ̀ èèyàn ló máa ń wọ ẹni tó nífọ̀n tó sì léegun, tó jẹ́ pé á béèrè pé ẹ sà, ṣe mọ́tò yín ṣe máa gbé lọ iṣẹ́ lọ́la? Mo fẹ́ bá yín dé ibi báyìí báyìí ni, bẹ́ẹ̀ láti bẹ̀ kí n tiẹ̀ wọ mọ́tò tó máa gbé mi dé ọ́fíìsì. Ọgbọ́n lọmọ Nàìjíríà ń dá. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ń lọ́fíìsì tó jẹ́ pé bó ṣe dọ́fíìsì kò gbúdọ̀ lanu máa sọ láàrin àwọn ọ̀rẹ́ mi iṣẹ́, wọ́n á máa fi ṣe yẹ̀yẹ́ ni. Àwọn èèyàn ń dá ṣọ́ọ̀bù o, àmọ́ dìgbà wo, dọdún wo? Ṣó dìgbà tí wọ́n bá bẹ̀ ní kókóńdó, tí wọ́n bá bẹ̀ ní kókú mọ̀, tó ń kọrin èso bẹ́ẹ̀ èso bẹ́ẹ̀, àbíkẹ́ orin báwo ló ń jẹ́ ń kọ́? Ṣé ó dìgbà yẹn ká tó mọ̀ pé ìlú ò fararọ? Ṣé ó dìgbà yẹn ká tó mọ̀ yìí pé ara ní àwọn èèyàn? Kò sóúnjẹ, àwọn oníná ń ṣe tiwọn, àwọn ẹwà àwọn elépo bàbá yá wọn láwọn nǹkan independent marketer. Ẹ gbọ́, kò sí security. Nàìjíríà wá ó wá forí ṣánpọ́n.
Àmọ́ àwa mọ̀ wípé ire náà lójú owó máa ń rí. Bí kòrò bá ṣáájú ọ̀rọ̀, adùn ló máa ń gbẹ̀yìn ẹ̀. Ṣe é ráwọn tó bá ń dóńdó pé kí orílẹ̀-èdè Nàìjíríà yìí ó má dáa, àwọn náà ni wọn ò ní jẹ́ nínú adùn orílẹ̀-èdè Nàìjíríà o. N ò ṣépè o, ẹ má wo pé bàbá wo ń ṣépè, ẹ gbọ́. Àmọ́ ìta bá sọ òun gangan lọ̀rọ̀, nítorí pé ìlú tá a fẹ́ kó bàjẹ́ òun làwa ṣe ń ké tantan, la ṣe ń pariwo bá ṣe ń pariwo yìí. Àmọ́ bàbá wa rẹ́ni tó sápamọ́ sí kọ̀rọ̀, tó ń dá àwọn ọgbọ́n kan, tó ń lo bìrìbìrì, tó ń wọ́nà bó ṣe máa dojú àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà bolẹ̀, tí ò fẹ́ fúnra Yorùbá lọ́rọ̀ sọ. Bí adùn orílẹ̀-èdè yìí bá dé, tí ìrọ̀rùn ẹ̀ bá dé, tí ìfọ̀kànbalẹ̀ ẹ̀ bá dé, irú wọn ní ká ẹ má gbàdúrà fún kí wọ́n jẹ nínú adùn irú nǹkan bẹ́ẹ̀. Ṣe rí, a máa ń sọ̀rọ̀ kan, ń ṣe láàmú pàwọ́ Yorùbá gan fúnra wa là ń ṣera wa. Ìtí Yorùbá gan ṣe nínú ọ̀rọ̀ ara wọn, òun ló ń jó òun o, òun ló ń lọ yìí táwọn wò yìí. Ó pọ̀ kẹta, tánàdí, àbòsí, gírímọ́káì, ó pọ̀. Yorùbá ló máa fún lówó igbe kó fún yàn kejì ẹ̀ tó máa sáré là sí méjì. Yóò bá tiẹ̀ fẹ́ ṣe, ó bá fẹ́ ṣòótọ́ nìyẹn o, tí ó bá fẹ́ yí bí tó bá fẹ́ lu bìrìbìrì pé owó wo wọn fún àwọn ọjọ́ fún wa lówó, èmi náà fún lówó, lọ bá wọn kó lọ gba tiẹ̀. Tòró pọ̀ bẹ́ẹ̀ láàrin ilẹ̀ Yorùbá ni tó ti ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ á sọ ní tá a mọ̀, ẹ jẹ́ abẹ́ràn ẹran ara wa wí fún ara wa. Gbogbo ilẹ̀ ń bú Tinubu lẹ́nìí. Ṣé Tinubu nìkan nìran Yorùbá? Ṣé Tinubu nìkan ni ò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ò dáa? Ẹ̀yin tẹ́ ń ṣe lábẹ́ ilé, lábẹ́ inú ilé, ẹ̀yin tẹ́ ń ba ìta jẹ́, tẹ́ ń ba ètò ìjọba jẹ́, tẹ́ ẹ̀ lọ́ fi ń túnú lé tí yín ṣe, ẹ mọ́ra yín. Àmọ́ lẹ́ni orúkọ Tinubu ni wọ́n ń pa o, ariwo Tinubu ni wọ́n ń pa, àwa ló kàn ni wọ́n ń pè, nítorí pé ó sọ pé òun ló kàn, ó dẹ̀ wí ọlọ́ngbà bẹ́ẹ̀ fún un. Ẹ bẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀. A ti mọ̀ pé igun méjì náà láyé, bó bá láwọn tí ó bọ̀ ṣe, ó láwọn tí ó kọ̀yìn sí ọ. Àmọ́ níbi tó dédé dúró ní, tá làwọn tó ń bá Tinubu ṣe tí wọ́n ń bá jẹ gan, tó jẹ́ àwọn náà ni wọ́n ń wọ́nà bí ìjọba ẹ̀ ó ṣe dojúdé. Ibi tọ́rọ̀ yìí wà nìyẹn. Nítorí pé bá a bá perí ajá, ẹja perí ìkòkò tá a fi ṣe o. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá wa, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Ẹ wo wàhálà tí olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ti ṣe lórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ kàn máa ní mò ń tẹnumọ́rọ̀ Ìgbòho ni. N ò mọ̀ Ìgbòho rí, kódà àfojúrinjú rí. Báwọn náà bá ń rí mi, bóyá lórí atẹ́gùn, bóyá lórí afẹ́fẹ́. Àmọ́ ohun tí wọ́n ń tà ń tẹnumọ́, ó sì ní í ṣe pẹ̀lú tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kí ló bí hardship? Ṣé bí àìlè ṣe báwọn àgbẹ̀ wa ṣe ń ṣe, báwọn apẹja wa ṣe ń ṣe, báwọn ọlọ́dẹ wa ṣe ń ṣe, tí gbogbo ẹ̀ dẹ̀ ń rọ̀ṣọ̀mù, tí gbogbo ẹ̀ wọnú ara wọn, èyí tí wọ́n ń kó wọlé wá àfi ń kùn tó wà nínú ilé, àfi ń ṣẹ̀jọ ara wọn. Àmàlà ọ̀ǹtì ìgbà táwọn tá à ń wí yìí tó dé o, wọ́n dá àwọn ọdẹ lọ́wọ́ kọ́, táwọn àgbẹ̀ ló tiẹ̀ wá wọ́ọ̀sì jù. Ṣe bẹ́ẹ̀ tó ṣẹ̀ ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bá sọ fún yín, Ọlọ́run tiẹ̀ bá wa ṣe tí wọ́n rí wọn mú nílùú Ògbómọ̀ṣọ́ ní gẹ́gẹ́ gẹ́gẹ́ village, ọlọ́mọ rántí gẹ́gẹ́ village ni. Níbẹ̀ ni wọ́n ní wọ́n fọwọ́ ṣìkún òfin mú àwọn Fúlàní bòròrò méjì tí wọ́n ṣekú pa Olúwàgbénga Olúṣẹ́gun Adégbóyèga tó jẹ́ pásítọ̀ òṣìṣẹ́ Ọlọ́run tó ń dá oko. Wọ́n dẹ̀ wọbẹ̀, wọ́n dẹ̀ jẹ́ oko ẹ̀ bàjẹ́. Ó wá wojú wọn sọ̀rọ̀ àbálọ àbábọ̀ ẹ̀, wọ́n máa dẹ́mi ń tọ̀hún légbodò. Ṣé bára ń tà ń sọ náà sì rèé tó jẹ́ kí ìlú ó le koko, tó jẹ́ káwọn gógó bá gbogbo ń tà ń jẹ. Ẹ wo, n ò ní fẹ́ sọ̀rọ̀ jù lórí ètò tòní nítorí pé ó sì kú bí tí mo fẹ́ yà. Ẹ jẹ́ kí n sáré mú yín lọ sí ẹ̀hún Iwájú olóyè wọ́n nílùú Germany lọ́hùn, wọ́n ṣe fọ́nrán, wọ́n sọ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká sáré gbọ́ o.
Tabarẹ́ nìkan tó ń ga àníbi àti pé ká gbìyànjú pé kó wálẹ̀. Tó ń bá ga, ó máa fẹ́ lòmí ìgòkè. Ká máa bínú ara wa, ká máa sọ̀rọ̀ ara wa lẹ́yìn, ká máa dìtẹ̀. Ẹ jọ̀ọ́, ìlú òyìnbó la wà yìí. Ẹ gbogbo àlà ń fẹ́ kí ìlú wa ní òrí báyìí. Tí ìlú wa bá rí báyìí, kò sí bá wá ṣe ń bínú òtútù mi wáyìí. Tí ẹ bá lo bí ọdún 6, 7 ń bí báyìí, eégún á máa ròyìn ẹ̀ ní òtútù yẹn ò rọrùn. Ọmọdé máa sáré ohun funfun lórí torí kó tútù ni kò dáa. Ìlú wa dẹ̀ dáa, gbogbo nǹkan lọ́nà fún wa nílùú wa. A ní wẹ́dà tó dáa, ooru wa ò kì í pọ̀ jù, òtútù wa dédé ni, alẹ́pọ̀ lórí ilẹ̀ wa. Dàwọ̀sẹ̀ táìmù gbọ́ pé wọ́n náà bàbá wa sáyìn agreement pẹ̀lú Germany bí wọ́n fẹ́ wọn ra gáàsì lọ́wọ́ wa. Germany gan ní gáàsì, a ní gáàsì, a ní epo, a ní gbogbo nǹkan. But àwọn tó já àwọn bàbá wa, wọn ò lo kíní yẹn bọ́ yẹ kí wọ́n ṣe kí wọ́n lò ó ló ń fi à ń jẹ wa. Ẹ wò mí wáyé, especially Muslim wáyé, ìlú racist ni. Wọ́n mọ̀ kẹ́ pàtí mo ń bọ̀ nínú flight, obìnrin èyí tó dájọ́ jókòó, ọ̀fẹ́ ní jáde ní kẹsàn-án mọ̀ ní kí ló ń ṣe obìnrin yìí. Mo sanwó sanwó ní kí ló ń ṣe ẹ́ tí ó kọ́ ní pé mo dúdú tí mo tún kọlà. Ìlà mi yóò ṣe bí mi ní àṣà wa ní. Torí pé green card lèmi ní, kò sí ní mo lè lọ green card mi rí. Mi ò lè deny Yorùbá torí kó ní jìnnà ọmọ Yorùbá ni mí. So ẹ̀yin bàbá mi tẹ wà mí, ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin brọ́dà mi, Ọlọ́run jẹ́ jábọ́ láéláé. Ẹ̀ ní parẹ́, ẹ gùn lẹ́mìí, ẹ kéré òkú délé, gbogbo tẹ̀ ń béèrè, gbogbo làálàá yín tẹ fi wá láti odidi ilẹ̀ Yorùbá ní Nàìjíríà lọ́rùn wá bí báyìí, tẹ lédè bí ẹ rí ta sí òun tẹ wá wá bí báyìí. Ẹ ní mo sàárẹ̀ ọmọ o, ẹ ní kókò ọmọ lọ ní o. Gbogbo ẹni tí ń wọ́ ọmọ tí ò tí ì rí lu Ọlọ́run fún ní rọrùn ni. Gbogbo ohun tẹ́ ń béèrè lọ́dọ̀ Ọlọ́run tẹ pé kọ́lọ́run ṣe fún yín nílùú yìí, Ọlọ́run bá tó láyé tó lọ́run á bá mi ṣe fún yín rọrùn. Gbogbo ẹni tí ń wọ́kọ̀ Ọlọ́run fún lọ́kọ̀ rọrùn. Gbogbo ẹni tí ń wáyà ìrọ̀rùn Ọlọ́run ṣe. Gbogbo nǹkan tẹ̀ ń wá tẹ̀ ń dààmú lórí ẹ̀, Ọlọ́run wọlé àwọn tó tẹ̀lé Yorùbá dó. Gbogbo tẹ̀ ń tẹ́ tẹ́ fi wà ń lu yìí, Ọlọ́run ṣe fún yín rọrùn. Ẹ ní mo sàárẹ̀ ọmọ o, ẹ ní parẹ́. Torí pé tí máa ti rí Yorùbá, egun mi máa ń lé, inú mi máa ń dùn, ara mi máa ń yá. Ẹ̀yin ni Ọlọ́run lò fún mi tí mo fi wà láàyè lénìí. Torí pé nígbà tí wàhálà yẹn dé, ó jẹ́ mímí lọ. Èmi náà kàn wó pé báwo ló ṣe máa wà nílùú wa. Bọ́dà mi tí wọ́n pa yẹn, bọ̀dá Abọ́rọ̀dé, bọ̀dá láti bíbí ni wọ́n ti ń lọ lóbi 26 years. Ẹ̀yin bàbá mi, màmá mi náà tútù yìí, kí ẹ ṣe wàhálà, ó wá kó wọ́n bí kó lọ sílé, kó lọ dáko, kẹ́yìn Fúlàní kẹ́lẹ́ pa lórí ilẹ̀ bàbá ẹ̀. Sábà pé kèsì kan tó gbójú mu. Kèsì pé irú yìí èmi gan mo lọ́mọ méje ń bí. Ọkùnrin mẹ́fà, obìnrin kan ni mo ní ń bí. Ìyàwó mi bí. Sábà pé èmi náà gbìyànjú díẹ̀ bí báyìí. But pẹ̀lú bẹ́ẹ̀ náà, lẹ́nu ìgbà tí wàhálà ìṣẹ̀lẹ̀ tí mo wà ń bí, ó ti sú mi. Tí n bá wá bí bẹ́ẹ̀ 3 days, 4 days mo ti lọ, ẹ̀mí mi ò gbé òtútù yìí. So Ọlọ́run bá tó la yóò túnlẹ̀ Yorùbá sí, Ọlọ́run bá túnlẹ̀ wá sí. Gbogbo tẹ̀ ń fẹ́, gbogbo àwọn tẹ̀ bí ló máa yìn náà máa yẹn jù. Ẹ àwọn ọmọ wa tẹ̀ bí, gbogbo ọmọ tẹ̀ bí ń bí, wọ́n padà kọ̀ǹtú orílẹ̀-èdè yìí. Gbogbo tẹ̀ ń fẹ́ nírọ̀rùn, Ọlọ́run bá tó la yóò bá mi ṣe fún yín. Ẹ gùn lẹ́mìí, ẹ ní sáìsàn, ẹ ní dààmú. Bàbá mi, ẹ gùn lẹ́mìí, ẹ kó wa yẹ̀pẹ́. Bẹ́ẹ̀ ṣe ń jọba lù ẹ tó wa lọ jọba lẹ Yorùbá. Ẹ jẹ ọba ńlá, àlùbáríkà tó lọ kó lẹ́yìn lọ́wọ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ti gbọ́ lẹ́nu olóyè pé òun ní kẹ́ ẹ jẹ́ ká gbé lárugẹ. Wọ́n sọ bó ṣe ṣẹlẹ̀ lóyìnbó, nítorí pé táwọn òyìnbó gangan rí tí wọ́n wá ń béèrè pé kí ló ṣẹlẹ̀, táwọn sọ pé àpọ́nlé ilẹ̀ Yorùbá lára àpọ́nlé tiwa tá à ń fúnra wa nílẹ̀ Yorùbá òun lè rí yẹn. Tó a ò ní rí ju báyìí lọ lórí ètò tòní o.